Ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀rẹ̀ kíyàm. Èyí tí a ó fi rán wa létí ní òní, òun náà ni kí a máa pèrí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, yìí tá à ń pè ní zikir, zikirullah, ìpèrí Ọlọ́run ọba àti ìrántí Ọlọ́run ọba àti ìfọ̀mọ́ Ọlọ́run ọba, torí pé ní òun nìkan náà ni kò lórogún. Ntí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lónìí lópin ìgbà tá à ń bẹ, yóò sì máa bẹ nígbà tá à ní bẹ. Òun náà nìkan ni yóò máa bẹ nígbà tẹ́nì kankan ò ní bẹ mọ́. Òun náà ni Ọlọ́run ọba, òun náà ni ẹni tí ó dá òkè àti ilẹ̀ lẹ̀, òun náà ni ń sọ òjò kalẹ̀ lẹ̀, òun náà ni ń fún wa ń tà ń jẹ, òun náà ni ń fún wa ń tà ń mu, òun náà ni ó dá ẹ̀mí wa sí lónìí, òun náà sì ni ó gbẹ̀mí gbogbo wa, òun ní ń fún wa ní àsìkí. Ntọ́ wù ìní ń ṣe, kò sẹ́ni tó lè bi léèrè. Fa'alu lima yurid, ntọ́ bá wù, ntọ́ bá fẹ́ ní ń ṣẹlẹ̀, ntí ò bá fẹ́ tí ò wù kò lè ṣẹlẹ̀. Òun náà ni abẹ, òun náà ni arọ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú àdá Ànábì wa Muhammad. Ọ̀rọ̀ wa ní ṣókí lónìí, òun náà ni pé ní kí gbogbo mùsùlùmí kálọ̀ rẹ̀ dìmọ́ Ọlọ́run ọba, torí ẹni tó bá dìmọ́ Ọlọ́run ọba, òun náà ni ó yange, òun nìkan náà ni ẹni tí ó là níbí àti níbi tá ń lọ. Ẹni tó bá gbàgbé Ọlọ́run ọba, tó bá gbàgbé rẹ̀, òun ló sọ́ọ̀tì ilé ayé yìí, òun ni ó kábàámà lọ́jọ́ gbẹ̀ndà lùkìyàmù. Eléyìí ló fà á tí Ayatul Kursiyu tí ó fi yin Ọlọ́run ọba níyìn tí kò sí yìn bí irú rẹ̀. Gbogbo ẹni tí ń bá ń kí Ayatul Kursiyu yóò rí i pé ní ìyìn tí Ọlọ́run ọba yin ara rẹ̀ nù rẹ̀, kò sí yìn tó lè tó mọ́ láéláé. Ẹ jẹ́ kí a lọ rèé wò túmọ̀ rẹ̀. Ọlọ́run wa ní ẹ máa perí mi, èmi náà máa perí yín. Ẹ máa ṣe ìfọ̀mọ́ Ọlọ́run ọba, ẹ máa rántí Ọlọ́run ọba. Ẹni tí ń bá rántí Ọlọ́run, Ọlọ́run ọba máa rántí ẹni náà. Ọlọ́run ọba lásìkò ogun gan, ó ní ká tún máa perí òun. Ó ní ẹ̀yin tẹ́ nígbàgbọ́ òdodo, tẹ́ bá pàdé àwọn tí wọ́n jẹ́ kèfèrí lójú ogun, ẹ má bẹ̀rù wọn, ẹ dúró, ẹ perí Ọlọ́run ọba kẹ́bà sóríire. Eléyìí ló fà á tí àdìsí òjíṣẹ́ ńlá Muhammad sallam, àdìsí Abdullahi ọmọ Saheed kọ́lọ́ ọba ni yọ́nú sí, ó ní òjíṣẹ́ ńlá Muhammad sallam ó bi àwọn sàábé léèrè, ó ní ǹjẹ́ ẹ̀ ní fẹ́ kí n fún yín ní ìró iṣẹ́ tó lóore jù, khairu amalikum, iṣẹ́ tó lóore jù tí ò sóore tó tó nú iṣẹ́. Lẹ́yìn náà iṣẹ́ tó mọ́ jù, tó mọ́ tá a fọ́ tí ó mọ́ kanga kanga, tí ò ní sí nǹkan lára rẹ̀, tá a pè lálẹ́kù, òun náà ni azkaha inda malikikum. Ẹlẹ́kẹta, iṣẹ́ tí ó gbé yín ga, tí ó máa jẹ́ àgbéga fún yín lé ayé àti ọ̀run. Lẹ́yìn náà iṣẹ́ tó lóore jù pé ní kẹ́ fún àwọn èèyàn lówó, ká fún àwọn èèyàn lówó, iṣẹ́ ń lóore jù ká máa fún àwọn èèyàn lówó lọ. Iṣẹ́ tó lóore jù kẹ́ pàdé àwọn ọ̀tá yín lójú ogun, kẹ́ máa gé wọn lọ́rùn, kẹ́ máa gé yín lọ́rùn, iṣẹ́ ìlóore jù lọ. Àwọn sàábé sọ pé ní sọsẹ́ náà fún àwọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallam. Anabi sọ pé ní zikirullah, ìní pé ní kí a máa ṣe ìfọ̀mọ́ Ọlọ́run ọba, ká máa pèrè Ọlọ́run bàbá. Mu'az ọmọ Jabal ó sọ báyìí pé ní kò síṣẹ́ kan tó lè là wá nínú ìyà Ọlọ́run ọba, kò síṣẹ́ kan tó lè là wá nínú ìyà Ọlọ́run ọba bíi ká máa pèrè Ọlọ́run ọba, òun náà ní zikirullah. Ẹ̀yin mùsùlùmí, ó yẹ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀mọ́ fún Ọlọ́run ọba, ká máa pèrè Ọlọ́run ọba. Ẹni tí ń bá ń pèrè Ọlọ́run ọba, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga yóò la ẹni náà, yóò gbẹni náà ga, yóò sẹni náà ní èrò àlùjánnà. Kọ́lọ́ mọ́sá ìsí gbogbo wa ní èrò àlùjánnà, àmín. Bákan náà à ń tún kí ìjọba, à ń tún yìn wọ́n fún iṣẹ́ tí wọ́n ń ṣe nípa ìgbìmọ̀ tí wọ́n yàn láti wádìí òkú General Kali nípínlẹ̀ Plateau. Inú wa dùn ní tí wọ́n ṣe dára. Àwọn wá tún pè wọ́n pé ní kì í sojú kan náà ló yẹ kí wọ́n ṣèwádìí, torí n ti ń lọ nílẹ̀ Plateau nípa mùsùlùmí ó burú tó pọ̀, ó burú tó pọ̀. Ntí sì lè fa káwọn èèyàn máa wà aburú tí wọ́n ń wù, Ìní pé ní ká máa dá sẹ̀ríà fẹ́ni ó bá ṣàbùrú, kódà kó ṣe lìmọ́mù ni. Tí wọ́n bá ń dá sẹ̀ríà fáwọn èèyàn, àwọn èèyàn ó mọ tí wọ́n ń ṣe láburú láburú. Tí wọ́n bá máa dá sẹ̀ríà fáwọn èèyàn, àwọn èèyàn ò ní mọ̀ ìpè láburú náà ń hù, wọ́n mọ̀ rò pé náà wọ́n gbọ́n ni. Torí náà ńkọ́, a kí ìjọba tiwantiwa, a sì rọ̀ wọ́n ìpè ní kí wọ́n ṣe àlékún bẹ̀wò, pàápàá jùlọ ìgbìmọ̀ tí olórí ogun Buratai tó yàn. Adúpẹ́ fún wọn, a sùn mọ́ sàdé oríire fún ẹ pé ní kí wọ́n máa ṣe dáadáa lọ, kọ́lọ̀ ọba kó ràn ọ́ lọ, kó ràn gbogbo wa náà lọ. Àmín. We give thanks to Almighty Allah.